Ajá kú sílẹ̀ níran gbọ̀dán. Ó tún kó kóńdó borí bàbá. Wọ́n wá wọnú báǹkì, wọ́n ṣílẹ̀kùn, wọ́n gbé owó. Àmọ́ bí wọ́n ti débẹ̀, wọn ò bá àpótí mẹ́rin, àpótí kan péré ni wọ́n bá. Wọn ò lè ẹ̀ṣẹ̀ mọ́ ṣàròyé àbí kí wọ́n máa wálé káàkiri. Wọ́n gbé àpótí yìí, wọ́n jáde. Bí wọ́n ti fẹ́ jáde báyìí, àwọn ọdẹ méjì wọ́n dúró lẹ́nu ọ̀nà báǹkì níta lọ́hùn-ún. Kí wọ́n sì tó wọlé, Ṣítù Adárípọ́n ti fọ́ iná tó jẹ́ iná ta iná ọdẹ. Àwọn bàbá ọlọ́dẹ méjì wá sọ pé, "Ah ah, ibo ni bàbá yìí wá wà? Kí ló ṣe? Ẹ wò ó, ló mọ̀ sùn lẹ̀ yìí, ajá ẹ̀ náà ló sùn lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti tí kan ti ń wò lọ́wọ́." Bí Ṣítù Adárípọ́n ṣe fò jáde gìjà lélẹ́yìí, ó he kóńdó nílẹ̀, ó gbélé àtàrí ọlọ́dẹ tí ń wo bàbá ọlọ́dẹ tó ti kú sílẹ̀. Eléyìí rọwọ́jọ́. Ọlọ́dẹ kejì náà ò bẹ̀ṣùbẹ̀gbà, ó fa àdá yọ, ó fi lé Ṣítù ní àṣẹ méjì ká àṣẹ mọ́rùn. Ṣítù ṣubú lulẹ̀, àmọ́ Ṣítù tún dìde. Ṣítù mú kóńdó yìí, ó jẹ́ ọmọ ọlọ́dẹ yìí látàrí. Ọlọ́dẹ lọlẹ̀ wọ̀. Ṣítù wá ṣẹ̀ṣẹ̀ mú àdá ọlọ́dẹ nílẹ̀, ó wá rí i pé òun ṣá àwọn ọlọ́dẹ mẹ́tẹ̀ẹ̀ta, ó pa wọ́n ní àpafọ̀n. Lẹ́yìn tó ṣe léyìí, ó dìde, ó ṣubú lulẹ̀ gbìí. Nígbà tó ṣubú, ó tún forókùn kan dìde. Àlàbá sáré gbé àpótí lọ sínú mọ́tò, ó padà wá, ó gbé Ṣítù dìgbàdìgbà pẹ̀lú ẹ̀jẹ̀, ó gbé sínú mọ́tò. Ó sọ fún Àlàbá, ó ní, "Ó yá, eré tètè, máa gbé mi lọ sábà olóòro."